On justice for Mohbad, my people, secrets wey Wunmi do in the hidden has finally been exposed. Inside this very update wey una wan hear so, make una come hear Mama Mohbad part for inside this matter and Wunmi Cynthia Adebanjo. Hey, hey, they can't escape this. Like, how they wan even take hide their face? My people, make I no too talk, make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rikis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ẹ jẹ́ kí gbogbo yín gbọ́ live, kẹ́ gbọ́ voice note ìyá Mohbad, as I have promised. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, but kí n tó débẹ̀ yẹn, so that's why you have to invite people. I don't want people to twist my words. I don't want people to turn my words around. Mo mọ̀ bí mo ní Bluetooth. Tí n bá lè get Bluetooth, ẹ̀yin ẹ mú Bluetooth, ẹ mú AirPod sétí. Am I communicating? So that you can hear the phone conversation, the Ìyá Mohbad's take on this justice for Mohbad. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n wo bí tá ti dé, because mo fẹ́ jẹ́ ká máa, yeah. Okay, so because I don't have Bluetooth, ẹ lè má lè gbọ́ mi dáadáa. Ṣé ti yé yín? So KB, my brother, how are you? Thanks for the other day, Baba mi, God bless you. Yeah. And as I have told you, we are going to talk about what happened yesterday. Ṣé ń gbọ́? At the inquest. I've decided that I will not be calling people to tell me what happened. Because ọ̀rọ̀ òkèrè tí wọn bá yọ kúrò, wọ́n máa fi ń kún. Èèyàn kan sọ pé eyebrow mi dàbí tìyá rẹ̀ mi, tìyá níwẹ̀ ni. I did my brow myself, and this is a 18 karat gold. Ìgbà tá a dẹ̀ ti di born again sí tá à níbi wọ́ lọ́mọ́. A máa wọ ṣeré ńlẹ̀ ni. Yeah, this is 18 karat gold. Ṣé ti yé yín? And this was the mistake I made when I was buying àwọn nǹkan báyìí. Ṣé ti yé yín? Tẹ́ bá fẹ́ ra àwọn 18 karat gold yìí, anything tó bá, this is not gold. Okay, silver lélẹ̀, wọ́n sì lè fẹ́ ṣe anything tó bá ti ní stones àbí nǹkan kan, ẹ jẹ́ kán máa yọ kán tó tà fún yín. Tán bá tà pẹ̀lú àwọn stones yẹn, tẹ́ bá fẹ́ tà padà, wọ́n máa yọ. No, at all, at all. No, no, no. Ah, you want to see what I'm wearing? It's like a àdìrẹ tó ti fi. This is what I'm wearing. Ṣé tí ẹ má wo okùn mi ò jẹkújẹ ni o. So this is how it is. It's àdìrẹ mixed with organza. Ṣé tí rí? Àdìrẹ in the middle, boob tube ni mo wọ̀ sínú ẹ̀, then with organza. Àdìrẹ mixed with organza ni mo wọ̀. Yeah, thank you, thank you. Yeah, so without wasting your time, I want to welcome everybody on board. Welcome on board, and God bless you as you tune in. And I want to say, oh, talk about the gold, yeah. So the best fair gold. Ẹ má máa rẹ̀ tó bá ní stones àbí nǹkan kan tó bá pọ̀ yẹn, because tẹ́ bá máa tún tà àbí tẹ́ bá máa ṣe anything, wọ́n máa yọ gbogbo gold yẹn síta, wọ́n máa yọ kúrò. Sorry, gbogbo àwọn beads, gbogbo àwọn stones wèrè tó máa fi ń tí bá wọ orúkọ bẹ́ẹ̀ máa fi wọ̀nyí, wọ́n máa yọ kán tó wé gold yẹn. Ṣàmẹ́pẹ́ yìí rà báyìí nísìn, ká sọ pé let's assume pé bí a bead àbí nǹkan kan ló wà láàárín tó bá máa ta, wọ́n máa yọ kíní kúrò ńbẹ̀. So nǹkan tó bá wé ni. Ṣẹlẹ̀ mẹ́ pé bàtẹ́ yìí ń rà, ẹ rà mọ́ kíní ni, wọ́n ta mọ́ kíní fẹ́yìn ni. But tẹ́ bá máa rà, tẹ́ bá máa, èmi ò ń ta gold mi. I don't sell it. I don't believe in it.
If I mo máa ń ra nǹkan ẹ̀ torí mo fẹ́ ni. Then gbogbo àwọn kíní ó máa wá di antique tó bá yá, ẹ lè rí mọ́. So that is the good thing about gold. Though you are using it, many people use it to tie their money down. But once I buy it, I buy it. Ọlọ́run má jẹ́ ká rógun pé àfẹ́ lọ́ta. Àwọn tó ń ta náà wọ́n jẹ́ bí ó à bí àwọn ní kéèyàn wá ra lẹ́ńsìn tó dẹ̀ kó gold jọ, àfọwọ́ yẹn ra lẹ̀ náà, àbò ń kọ́lé lọ́wọ́ tó ní kó wá parí ilé yẹn kó tó gbà lọ́wọ́ ẹ̀, á fi rà. But me, I don't really like it. So ṣó ti yẹn? So in case tẹ bá fẹ́ rà, mo kàn sọ fún yín, ẹ má máa ra nǹkan tó bá ní stones àbí nǹkan kan, because tẹ bá máa ta, ó máa reduce weight yẹn, ó máa yọ. Having said that, this is 18 karat gold. Thank you so much. Àwọn èèyàn sọ pé mo gẹrun mi. I purposely leave this hair because òtútù ti fẹ́ máa mú wa, so mo máa build irun yẹn padà, though I'm not gonna mi ní ṣe because ó máa ń dùn mí, orí tí ń dùn mí. Ṣé nǹkan tí mo sọ yẹn, orí yẹn ń dùn mí. Èmi ò fagídí ṣoge, oge tó máa ní mí lára mo kì í ṣe. Ṣe rí kùn mi bó ṣe tóbi, mi ìwọ gẹ́dùn ni ìtọ́jú ẹ̀ ṣe máa rí mi tí máa wọ búbù. Oge tí máa ṣe tó máa ní mí lára mi kì í ṣe bí ṣe wáyé. I don't deceive myself. That is why I tell people, what you see is what you get. Kí wọ́n sọ pé torí mo fẹ́ wọṣọ kan sìn, ẹ lè rí mi kí n bá wọn wọ aṣọ tó ń snap yẹn, kí lẹ má pè corset. Ah, mi lè bá yàn wọ̀. Bí ṣe love ẹ̀ tó lára àwọn èèyàn, mi lè bá yàn wọ̀. So ẹ má bínú. Ṣé kan tí mo sọ ti yẹn? So ikùn yìí, ẹ ṣàjẹ́ kó wà ń bẹ̀, ikùn bọ̀kọ̀tọ̀ àti ṣàkíní. So ṣe tí rírun yẹn, nǹkan tí mo ṣe kí n ṣe nìyẹn, because òtútù ti mú. So mo need nǹkan tó pọ̀ kó tútù yẹn, because tó tútù yẹn bá ń wọnú orí, ó máa ń affect àwùjẹ. Ṣó ti yẹn? But mo máa shape, máa lọ shape mi kò tí ráyè lọ sọ́dọ̀ bàbá ni. I have a particular barber tó máa ń bá mi gẹrun mi, so mi tí ọ̀nà mi ò tí gbàbẹ ni. What else do you want to know? So let's go down into why we are here today, because mi lè sọ a lè di 12 o'clock in bíbáyìí. But before I start my chat, I want to say welcome on board. I want to thank you all so very much. Happy new month. Oṣù October tá mú yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa, because this is the third to the last month last year. Kò sígbà tọ́lọ́run ò lè ṣèyanu nínú ayé yàn. Ọlọ́run á bá mi ṣèyanu fún yín lórúkọ Jésù. Nínú yín á dùn, ọkàn yín á kún. Nínú oṣù yìí, ire tẹ́ tí ń retí, ó dẹ́ ìbáyàn sọ ni àbẹ́ ìbáyàn sọ ni, Ọlọ́run á bá mi jẹ́ kó mọ́ yín lọ́wọ́. Tó bá máa mọ́ yín lọ́wọ́, á tó yín lẹ́nu. Tó bá tó yín lẹ́nu, á wá jẹ́ àjẹmọ́nú fún yín lórúkọ Jésù. I thank you all so very much. Unfortunately, I am very weak because tí bá ti wọ ní new month, mo máa ń gbàwẹ̀. Am I communicating? So ẹ lè rí mi pé mo ń ṣe slow. Tí n bá ṣe ń bẹ̀rẹ̀ dín, ó máa wà gingered sí. Ṣó ti yé yín? So I'm sorry about that. Thank you so much. Oṣù yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Hey, somebody say pray for me. Àdúrà ti gbà, don't worry. You are all blessed. You are all blessed. Oh, okay. Thank you so much. God bless you. Yeah, let's go down. I'm not going to waste your time because nípele nípele la fẹ́ mú chat ni. Something happened in court yesterday. To everyone that went to coroner inquest to support justice for Mohbad, on behalf of everybody, we appreciate you all. God bless you all. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ̀mí wa ló máa parí ẹ̀. Ayé lè máa ṣe lásán. Wọ́n ń gbé gbogbo ogun yẹn gan ká má rí justice. But I'm telling you this afternoon, that justice, we will get it. Am I communicating? We will get that justice. No matter how they want to frustrate us, no matter what they want to do, we will get that justice. Am I communicating? Having said that, we appreciate everyone that went to represent us yesterday. God bless you all. To all my gifters, God bless you all. People went for just coroner inquest yesterday. Nǹkan kan wá ṣẹlẹ̀ ńbẹ̀. Àbí? I was not there. And I just decided not to call anybody. Yeah, I spoke with Gures. Yeah, I spoke with Gures.
Gurexi explained what happened there for me, which mo máa pe Gurex, but mi ń jẹ́ kí Gurex sọ̀rọ̀ jù. Tí Gurex bá wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá, ṣe ń gbọ́ mi? Tí Gurex bá sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá, I will now bring in, because mo rí pé many people, ìgbà tó sọ pé wọ́n gbé coroner sí till further notice, many people were disappointed. Many people, àwọn èèyàn púpọ̀ ti lose hope. Mo wá gbọ́ pé wọ́n sọ pé àṣànà wọ́n nínú àṣànà ń dùn pé òun lágbára lókè lọ ṣe sún síwájú. Unfortunately, that is not the bone of contention. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ìtorí pé mo fẹ́ já ìràwọ̀ àṣànà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? I had to go and talk to my, no, don't cry, please. Don't cry, please. I might not come out since láti bí ìjẹta ìjẹrin. You all know me. Ipe tí n bá ń support èèyàn máa ń dúró tán ni. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad lọ́wọ́lọ́wọ́ ẹ̀, òun ló fẹ́ ṣe fún VDM, Very Dark Man. I have not met VDM. Peradventure we might not meet. But tí pé èèyàn máa sòótọ́, ẹ wá fi pé lè máa shut ẹ up. Nǹkan tí mo ní gbà láyé yìí nìyí. Àbí kò yín? So ti VDM mo ń post látijọ́ ẹ̀. People thought I have forgotten about justice for Mohbad. No, we die there. Kí ni mo sọ? We die there. A máa dàgbà darúgbó. Mo ẹ má jẹ́ kí n kó yín pọ̀ because mi mọ intention anybody. Mo máa dàgbà darúgbó sórí justice for Mohbad níṣẹ́, àfi tá a bá gba justice, because justice for one is justice for all. Tá a bá lè ṣe gbogbo wàhálà yìí tí Lagos State government àti Lagos State Police tó wá mú jẹ́ life àwọn mẹ̀kúnnù ò save mọ́ ní Nàìjíríà. Àṣànà máa fi pé òun lè máa pààyàn ṣeré. Tó bá tún ya ámúya Mohbad náà apáyé. Tó bá ya ámú àdúrà á kàn fi pé òun lè pààyàn nígbà tó bá wù ú. Am I communicating? So that is why tẹ bá rí mi pé mo update, mo busy ni. Ṣé ń gbọ́ mi? Mo busy ni. Kò ń ṣe ti bẹ̀rù, kò ń ṣe ti pé àmọ́ nǹkan tá a fẹ́ sọ. Ṣọ́rọ̀ mi yé yín? But you will see me updating. Màá máa update anything tí n bá mọ̀. Ṣó ti yé yín? Now let's go straight to the point. Many went for coroner inquest yesterday, and mo rí pé many people were disappointed. Ṣé nǹkan tí mo sọ yé yín? Màá kọ́kọ́ gbé Gùrẹ́sì wọlé. Mi ní jẹ́ kí Gùrẹ́sì rojọ́ ju, ẹ má worry. Tí Gùrẹ́sì bá ti wá sọ̀rọ̀ tán, just to, mo fẹ́ kí Gùrẹ́sì wọlé, màá gbé Gùrẹ́sì wọlé kó kàn lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá. Ṣó yé yín? So that àwa tá a lọ à lè understand. Tí Gùrẹ́sì bá ti wá wọlé tán, mo rí pé wọ́n mislead many people lórí social media. Ṣẹ̀dẹ̀ mi bí ṣe wà yìí, tí n bá mọ nǹkan kan, kàkà kí n wá parọ́ fún yín, tó bá jẹ́ nǹkan tí mo lè explain better, I will try to bring a professional in. Am I communicating? Èèyàn kan ò ń jẹ́ àwádé, èèyàn kan ò dẹ̀ lè mọ́ tán. Bọ̀ kàkà kí wá lọ pé àwọn illiterate àbí kí n pé ẹni tó máa ṣì wá lọ́nà. I'm gonna play Ìyá Mohbad's voice note. Yẹ mi gbàgbé, mo kì í kọ́rọ̀ mi jẹsẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́n bìbà yìí. Ṣé ń gbọ́ mi? Mo kì í ṣe ẹni tó máa ń kó ọ̀rọ̀ jẹ. Sorry, ẹ ti kó sí mi níkùn. Ṣé nǹkan tí mo sọ yìí? So tí kò bá yé mi, tẹ bá ní kí wá sọ nǹkan gbà mí, tí kò bá yé mi, kàkà kí wá tàn yín, kí wá parọ́ fún yín, ṣé ń gbọ́? I will go and ask professional. Tó yẹ pé bí professional ṣe sọ yẹn kò yé mi, màá gbé wọn wá. Òun ló fi dífá fún pé gbogbo nǹkan tí gbogbo yín ń ṣe lánàá, wọ́n mislead yín.
Wọ́n ní àṣànà àṣànà ń ṣakọ. Wọ́n ló sọ pé àwọn tó mọ̀ lókè kò ní àṣànà kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó mọ̀ lókè yẹn. Gbogbo yín lọ́lọ́run máa mú wálẹ̀. Ẹni ilẹ̀ ní gbogbo yín lọ́lọ́run máa mú wálẹ̀, àfi tọ́lọ́run bá sí lókè. Ṣé ń gbọ́ mi? Kò sí èèyàn kankan lókè. Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ gbé barrister. The barrister is a friend of mine. Ṣé ń gbọ́? Mo máa gbé barrister yẹn wọlé. He's based in Nigeria, but he travels all over the world. He understands the message. He is a professional. We want to listen to the professional concerning what happened yesterday in court. Am I communicating? So he's gonna be explaining to us in the professional aspects, not from illiteracy aspect of all of us. Am I communicating? Not unknowledgeable aspects of all of us. Am I communicating? Not because you see us as promoter or as speaker. So, gbogbo nǹkan tá bá sọ, a mọ̀ ń pa ẹ̀. No. So, mo dídì lọ mú ọ̀rẹ́ mi wá ni. Not from olùlẹ̀ profusely aspects. Am I communicating? So, let me bring in Gurexi first. Mi ní jẹ́ kí Gurexi pẹ́ rárá. Kí Gurexi bá wa ṣèyànnú yàn nǹkan tó ṣẹlẹ̀ lánàá. So tó bá ti ṣe, I will now bring in the barrister. Tí n bá bring in barrister tán, èmi á wá bẹ̀rẹ̀ chat mi. Because tí n bá tètè gbé barrister wọlé, it might not be available for us again. Ṣé nǹkan tí mo sọ yìí? So tí n bá, ẹ jẹ́ ká sáré gbé Gurexi. Tí n bá gbé Gurexi, à gbé barrister. Because mo fẹ́ yẹ kí Gurexi kó kàn ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún gbogbo wa ká gbọ́. Then màá gbé barrister wọlé. Tá bá gbé barrister wọlé, èmi á wá bẹ̀rẹ̀ chat mi. He has to go straight to the point. Yeah, he will. Yeah. Thank you so much. So let me go and call Gurexi. Ń bọ̀, ẹ jẹ́ kí n pe Gurexi. Because Gurexi was in court. Ṣé nǹkan tí mo sọ yìí? Yeah. So we are gonna call Gurexi now. And so ìgbà tá a bá nídìí Gurexi àní rí. Ìgbà tó bá nídìí ẹ̀ ló máa máa rìn kiri orí íńtánẹ́ẹ̀tì bí ẹni tó sọ bus pass nù. Bẹ́ẹ̀ ni, ìgbà tá ẹ̀ bá nídìí Gurexi ló máa máa rìn kiri orí íńtánẹ́ẹ̀tì bí ẹni tó sowó nù. Ẹ jẹ́ ká tún pè. Bus pass, ẹni tó sọ bus pass nù. Straight bullet for gùrẹ́gùrẹ́. Gùrẹ́gùrẹ́. Ṣàbẹ̀ pé ní public holiday Nàìjíríà, Gùrẹ́ ti lọ dá nǹkan sára. Gùrẹ́ ti lọ dá nǹkan sára. Ẹ jẹ́ kí n pe Mummy Rich Grace. Because Gurexi, he is intelligent. Ẹ má jẹ́ ká parọ́. Gurexi lè ní tiẹ̀ lọ́wọ́, but Gurexi is intelligent. Okay, Arifa. I don't have Arifa's number. I don't think so. Ẹ jẹ́ kí n wò. Mi ní nọ́mbà Arifa, ẹ jẹ́ kí n wò. Arifa. Okay. Okay, mo ti ní. Ẹ jẹ́ ká wò bí Arifa. Ṣé Arifa ò sí lórí chat? Okay, Arifa wà lórí box olórí ẹbí. Ah, a lè pa Arifa nìyẹn. Ṣé máa okay, Arifa.
Hello, ẹ káàsán.
Àrífẹ́ kásán, ẹ pẹ̀lẹ́, God bless you.
Yes, ma'am.
Yeah. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ bá wa tọ̀mọ́lẹ̀ sí nǹkan kan ni. Ṣe mọ̀ pé ẹ̀yin ni agbátẹrù inquest lánàá? Èmi fẹ́ gbé barrister wá, kò ń ṣe wàhábù. Ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá tó sọ pé òun mi ní òun pèèyàn kan látòkè, wípé látòkè ló ti suspend coroner. Mo yìí máa gbé barrister wọlé, not from Wahab chamber. The barrister is a friend of mine. I have some things to ask the barrister, but before that, Arifa, ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa ṣe yànnàyànnà. I'm live, sorry, I'm sorry to tell you, I'm live on Instagram, Facebook and TikTok. So ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa ṣe yànnàyànnà nǹkan tó ṣẹlẹ̀ ní inquest lánàá, please, my brother, if you can, please.
Okay, if that should be the case now, let me just come to TikTok to meet with you.
I don't want you to come on TikTok because ibi mẹ́ta la ti ń wò yín. Ìtorí ẹ̀ mo ṣe fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí bíbá ẹ̀. Mi fẹ́ gbé yín sókè because àwọn mẹ́ta tó kù yìí mi fẹ́, mo fẹ́, ìtorí ẹ̀ mo ṣe pè yín sórí fóònù.
Okay. Nípa ti inquest lánàá, I don't think anybody make any call láti stop coroner inquest. No. Kò yẹ kí inquest yẹn hold rárá lánàá. But I think torí pé pathologist tó wá lánàá, ó ti pẹ́ tán ti ń retí kó wá tí kò wá. So àná tó wá wá, they want to make perfect use of that opportunity kó má bàa dàbí pé kò tún sí nǹkan kan tó ṣẹ̀yìn ẹ̀yọ́ náà kó tún waste. That is the reason why tí wọ́n fi jẹ́ kí kinní yẹn hold lánàá yẹn. And nípa tí inquest tán suspend, kò ní ṣe pẹ̀lú Wùmí. Ó kàn wá coincident pé time tóun fẹ́ give, tó fẹ́ cross exam yẹn, ó ní lẹ́tà yẹn di ọwọ́ magistrate. Bankole and Smith, the chamber to represent Ada Wazobia Universe Foundation, lọ́ọ̀yà tí wọ́n fẹ́ kí ó wọnú Justice for Mohbad láti ọ̀dọ̀ wọn to represent the public, lọ́ọ̀yà yẹn ni wọn ò gbà láyè láti ilẹ̀. So magistrate yẹn ò gbà kí lọ́ọ̀yà yẹn take part nínú coroner inquest. Lọ́ọ̀yà yẹn ló lọ sí appeal. So láti appeal náà ti file letter wá sí inquest, and I think I have those copies with me. Àti bẹ́ẹ̀ náà ti file letter yẹn wá sí inquest so that kí inquest kọ́kọ́ dúró náà kàn fi parí situation tó wà láàrin Bankole and Smith àti coroner inquest.
Èmi máa gbé barrister wọlé láti enlighten wa lórí yẹn. Àrífà, ẹ jọ̀ọ́, ṣe lè bá wa ṣe yànnàyànnà nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú, because àwọn kan believe pé Wahab kì í kò ṣiṣẹ́ ẹ̀jẹ̀ wà ń bẹ̀ lánàá. Ṣe lè bá wa ṣe yànnàyànnà nǹkan tó ṣẹlẹ̀ ní between Wahab judge and the pathologist, please?
Well, talking about Barrister Wahab Shitu, the SAN yesterday, he was really, really active and fantastic yesterday. Because I could say this is the first time I saw the best of him facing the pathologist with some critical question that even put the pathologist in a tight corner. And our questions tí wọ́n ń béèrè, all the question is asking the pathologist a simple yes or no. But the pathologist will never want to be shot in the leg. He loves to explain why giving his answer. At the end of the day, after so many questions and so many arguments, Wahab Shitu make it clear to the court and to the whole world yesterday that the results being presented as the result of the autopsy and the what's it called, toxicology, are unverified results and inconclusive results. Àwọn wá síta láti sọ fún gbogbo àgbáyé pé the result claims that the death of Mohbad is unascertained. Yes, the cause will be unascertained in as much the remaining test The result requested for has not been done. So therefore, their result should still be under processing. Kò tí ì yẹ kán wá síta rárá láti wá sọ fáyé pé báyìí báyìí ó ti jẹ́, torí àwọn test mẹ́ta yòókù tí result wọn béèrè pé kán ṣe, wọn ò ṣe é. So therefore, wọn ò tí ì lè rí result ní tó ń gbé dání yẹn. Incomplete, ó wà very very inconclusive. Secondly, Barrister Wahab Shittu tún gbé result tọ́lá wọn gbà láti MNS lab tó wà láti America tó ṣe toxicology.
Amẹ́ríkà yẹn. Bẹ́ẹ̀ni.
And they showed the result to the pathologist that can you tell the court if this result is well verified or stamped by MNS? He tried to play and boycott, but at the end of the day, he said no, it was not stamped. So therefore, the result has to be questioned, and there is more to that result. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn mọ́.
Ok, ẹ ṣé Arífá, God bless you. Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ náà nìyẹn. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé o, aṣọ yìí ò ní fàyà. Mo sì lè gbé yín wá sókè tí bá ti ṣe gbogbo nǹkan tẹ́mi fẹ́ ṣe tán, ṣó ti yín, but Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé.
No problem.
God bless you. Yeah.